Ẹ̀wẹ̀ sóò dédé lé dédé lé rí ẹ̀wọ̀n bá mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi ṣì mú kí dédé lé pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. Ètò wa, ètò wọn òun ra àmúwá wọn àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Bẹ́ẹ̀ ni, ètò wa, ètò yín, òun la mú wá fún yín. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo ilé pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú ìwé mímọ́ náà. Orin Dáfídì chapter 139. Ẹ má bínú bí mo ṣe lè sọ nìyẹn. Orin Dáfídì 139. Bẹ́ẹ̀ ni, láti ẹsẹ̀ kínní títí dé ìkẹrin. Bẹ́ẹ̀ ni. Olúwa, ìwọ ti wádìí mi, ìwọ sì ti mọ̀ mí. Ìwọ mọ ìjókòó mi àti ìdìde mi. Ìwọ mọ ìró mi lé ọ̀nà jíjìn réré. Ìwọ yí ipa ọ̀nà mi ká àti ìbúlẹ̀ mi. Gbogbo ọ̀nà mi sì di mímọ̀ fún ọ. Nítorí tí kò sí ọ̀rọ̀ kan lé ahọ́n mi. Kíyèsí, Olúwa, ìwọ mọ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni, ṣe ti rí báyẹn? Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa níbẹ̀ yẹn, ẹ wò ó, máa gbé yín débẹ̀. Àgúnlẹ̀ sébùté ayọ̀, a máa lọ ní mẹ̀lọ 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 nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, Olúwa ní òun mọ̀ wá kódà ju àwa alára lọ, ju bí àwa ṣe ríra wa, òun mọ̀ wá. Ṣé ti rí báyẹn? Nígbà tí Olúwa bá ti sọ pé òun mọ̀ wá, bẹ́ẹ̀ ni, kódà ju àwa gangan lọ. Ó túmọ̀ sí wípé Olúwa mọ̀ wá débi pé ó mọ èrò ọkàn wa, ó mọ ìgbésẹ̀ wa, ó mọ bí a ṣe ń yí sọ́tún, ó mọ bí a ṣe ń yí sósì, ó mọ ohun tí à ń rò èyí sí ọmọlàkejì wa, ó mọ ohun tó wà lórí ọkàn wa. Kódà nígbà tí ò bá ẹ̀dá kankan sọ̀rọ̀, Ọlọ́run mà ti rí i. Ó wá ń sọ fún wa pé kí ló wá dé? Èé ṣe tí ìwọ ò lè kó gbogbo ohun tó wà ní ọkàn ẹ tó wúwo nínú ọkàn ẹ tó fi mí ní gbogbo ìgbà, ò ṣe kó sí ọwọ́ Ọlọ́run? Ò ṣe bá Ọlọ́run ṣe kí ni kó o bá Ọlọ́run ní gbólóhùn? Ò ṣe jókòó kó o máa rí bàbá yìí bí ìgbà tó jẹ́ pé wò ó, o lè gbé ṣíà kó gbé síwájú ẹ kó máa wo bàbá lọ́ọ̀kan rẹ, ó dẹ̀ lè gbé sẹ́gbẹ̀ẹ́ kó máa dàbí ẹni pé bàbá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wò ó, wàá kàn dé lanu ni, wàá béèrè ohun tó fẹ́. Wò ó, tó o bá mọ ohun tó fẹ́, tó o dẹ̀ mọ ohun tó ń ṣe, tó o mọ̀ pé kò tún sí ọ̀nà méjì àfi bàbá yìí nìkan. Wò ó, tó o dẹ̀ wo iṣẹ́ ọwọ́ rẹ, tó o mọ̀ wípé bẹ́ẹ̀ ni, ní mímọ́ ni, nítorí pé mímọ́ ni Olúwa, mímọ́ ni àwọn áńgẹ́lì rẹ̀, wọn kò fẹ́ àbàwọ́n. Níbi tí wọ́n bá ti rí àbàwọ́n, wọ́n máa sá ni. Nítorí náà, tó bá ti check ara ẹ, tó ti gbéra ẹ yẹ̀wò, torí pé ó kójú òṣùwọ̀n tó lè bá bàbá sọ̀rọ̀, kí ló dé tó ní lè bá bàbá sọ̀rọ̀? Wò ó, nígbà tó bá kan ọ̀rọ̀ ìwọ àti bàbá rẹ, má má tijú, béèrè ohun tó fẹ́. Má má máa ro àròkàn, nítorí pé àròkàn nígbà mìíràn ó máa ń jẹ́ kí ènìyàn gbàgbé ohun tó yẹ kó ṣe, kó máa mí kanlẹ̀ nígbà gbogbo. Ìyẹn kọ́ ló máa solve problem. Ohun tó lè bẹ tètè jẹ́ kí bàbá pay attention sí ẹ, nítorí pé ó ti rí èrò ọkàn wa, ó mọ ohun tá à ń fẹ́, ó mọ ohun tá a nílò. Wò ó, tó o bá ti lanu, tó o ti béèrè lọ́wọ́ bàbá, bàbá máa ṣe. Bàbá máa ṣe. Ìgbà tó máa ṣe, òun nìkan ló mọ̀, ṣùgbọ́n bàbá máa dáhùn. Tí wọ́n gọ́gọ́ fúnra rẹ̀, tó o bá ti ṣe kíni, tó o bá ti jọ̀wọ́ lórí ọ̀rọ̀ ayé ẹ wípé kí bàbá dẹ lóhùn, tó o bá jẹ́ kí àdúrà náà sú ẹni o, ó máa ṣe.
Tíwọ náà dẹ̀ ṣe kíni, tó ń kíyèsí ara nínú ìrìn àjò bó ti ń gbé ló ti ń gbègbè sí ayé ẹ̀, nítorí pé kíni, ohun tí ó bá tọ́ sí imú báyìí ò bẹ́ẹ̀ ni orí rẹ pé ó bá rẹ níbi tí ò yẹ kó ti bára ẹ, nítorí pé kì í ṣe gbogbo ibi tí ènìyàn bá lọ torí bọ̀ àbí tó tẹsẹ̀ bọ̀, kì í ṣe gbogbo ẹ̀ náà ló ń jẹ́ ìmọ̀ ti Ọlọ́run. Nígbà mìíràn, ẹ̀dá lọ torí tàbí ẹsẹ̀ bọ̀bi tí ò yẹ kó tẹsẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ ni, a wá ṣe kí ni, a wá jẹ́ kán yẹ̀ kúrò ní ìlànà Ọlọ́run. Nítorí ẹ̀ ló ṣe lè ṣe ohun tó jọ bẹ́ẹ̀. Wà á kọ́kọ́ make sure yìí pé gbogbo ìlòsí rẹ àti ìrìnsí rẹ àti ìwàsí ẹ, ó mà tẹ́ bàbá lọ́rùn, ó mà jẹ́ èyí tó jẹ́ pé tí bàbá bá wù ẹ́ báyìí, ó kò ní feel sick nípa ọ̀rọ̀ ẹ. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, ibi tó ń lọ ló dojúkọ, ó bá tọmọlàkejì jẹ́, ó rẹ́ni tí nǹkan da fún, kò wá bẹ̀rẹ̀ sí ní máa rìn ní jagbajantis kiri bó ṣe máa bà tiẹ̀ jẹ́. Ìwọ ò ṣe gbogbo wọ̀nyẹn, ibi tó ń lọ ló kọjú sí. Ní irú ènìyàn bẹ́ẹ̀ tó mọ ohun tó ń ṣe, tó jẹ́ kọ́wọ́ ẹ̀ mọ́, àti bá Ọlọ́run rẹ sọ̀rọ̀ kò mà ní jẹun tó le fún ẹ, níṣe ló máa rọ̀ ẹ́ lọ́rùn, nítorí pé wọ́n fúnra rẹ o ti check ara ẹ kó tó ní pé bàbá check ẹ. Lóòtítọ́ àti lódodo, kò sí ẹni tó pé, ṣùgbọ́n níbi tó kù sí yẹn, wò ó, kò kì í ṣe wàhálà fún bàbá, nítorí pé bàbá mọ̀ pé ẹlẹ́ran ara ní ẹran ara lòun fi síbẹ̀. Ìyẹn yàtọ̀, ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀, bó ti máa máa pààyàn lẹ́kún, bó ti máa máa bà tọmọlàkejì jẹ́, bó ti máa gbẹ̀mí ọmọlàkejì, òun ló ń bá kiri. Irú yẹn kọ́ là ń sọ, nítorí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn yẹn ò tiẹ̀ sí nínú gbogbo line tá à ń sọ yìí, wọn ò sí nínú ìlànà yẹn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwọ tó mọ̀ yìí pé bẹ́ẹ̀ ni, o lè dúró níwájú bàbá, o mọ ohun tó ń ṣe, wò ó, bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Ohun tí Ọlọ́run ò lè ṣe kò tí ì ṣẹlẹ̀ rí. Gbogbo ohun, kò sí ohun tó kó wá síwájú Ọlọ́run tí kò lè ṣe. Ó ní ká kanlẹ̀kùn, ó ní ká béèrè, ó lòun á ṣe fún wa. Ọ̀rọ̀ wà, ó dàbí ọ̀rọ̀ ọmọdé náà ni. Tó bá ní ọmọdé nígbà tó wà ní baby, ìwọ ló máa máa bá ronú nǹkan tó fẹ́. Bó bá ń ké àbí tí bá bóyá rẹ̀ ò balẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní wà worry gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí òbí, wàá fẹ́ mọ ohun tó ṣe, wàá fẹ́ get to the bottom of it. Tó o bá dẹ̀ ti rí ohun tó ṣe, wàá yà tètè correct rẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tọ́mọ yẹn bá ti ń dàgbà, tó ti ń dé ìpele kan tó ti jẹ́ wípé ó lè fún ara rẹ̀ kó sọ ohun tó fẹ́, wò ó, wàá máa expect wípé kó ṣàlàyé fún ẹ. Tí ò bá ṣàlàyé fún ẹ, ìwọ gógó onímọ̀gbà tó máa sọ pé tó o bá ti ready láti sọ ohun tó ṣe ẹ́, kó o jẹ́ kí n mọ̀, nítorí pé mi ò mo wò rárá, mo wo bẹ́ẹ̀, mi ò mọ nǹkan tó ń sọ, ṣùgbọ́n nǹkan tó bá fẹ́ òun ni kó sọ. Wò ó, nígbà tí ọmọ yẹn bá rí i pé ah, okay, á wá sọ. Nígbà tó bá sọ, ó lè jẹ́ pé nǹkan tó fẹ́ kò sí nílẹ̀ ara ìdìbí tó ti wá bá ẹ, òun ló ṣe rí. Ṣùgbọ́n nígbà tó ti sọ̀rọ̀, wàá wá dìde, wàá lọ síbẹ̀, wàá ṣe kíni, wàá ṣe nǹkan náà fọmọ náà. Bẹ́ẹ̀ ló ṣe rí, kò sí yàtọ̀, nítorí pé kíni, wò ó, tí ọmọdé bá fẹ́ kí àgbà gbé òun, tó ti kó gbogbo apá sókè báyìí, ṣe mọ̀ pé àgbà ti mọ̀ pé ó fẹ́ kó gbé òun ni, á sì gbé mọ́ra. Kó yàtọ̀. Tó o bá fẹ́ kí bàbá kó dẹ lóhùn, kó gbogbo ohun tó fẹ́, o gbọ́dọ̀ lanu kó béèrè. Má jẹ́ kí àti béèrè, má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó rù ẹ́ lójú, má jẹ́ kó rẹ fún ẹ ní ìrẹ̀wẹ̀sì. Ìwọ kanlẹ̀kùn, kó béèrè, kó ṣohun tọ́lọ́run fẹ́. Ó ní ká kanlẹ̀kùn, ó ní ká béèrè, ó lóun á fi fún wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ló máa ń lé ènìyàn sá níwájú bàbá, ṣùgbọ́n tí wọ́n bá ti jẹ́ ọmọ ẹ̀, àti bá a sọ̀rọ̀, àti commune pẹ̀lú ẹ̀, àti nígbólóhùn pẹ̀lú ẹ̀, kò máa ní nira fún ẹ, nítorí pé inú á máa dùn ní tó bá ti ń bá bàbá sọ̀rọ̀. Kò dìgbà tó bá kúnlẹ̀ nìkan. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ní àsìkò tirẹ̀, tó jẹ́ wípé kò sígbà tó lè bá bàbá sọ̀rọ̀, bàbá sì ṣe kíni, á wù ẹ́, á dáhùn. Ìwọ gan wàá mọ̀ yìí pé bàbá ń gbọ́ ẹ, nítorí pé ọmọ bàbá ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, ọmọ bàbá ó mọ rẹ̀, nítorí pé kíni, Ọlọ́run yìí kò pé méjì, ẹyọ kan ni. Tó bá ní good relationship pẹ̀lú ẹ̀, tí àárín ìwọ àti Ọlọ́run rẹ tó gúnrégé, wò ó, àti béèrè ohunkóhun tó bá fẹ́ kò ní nira, nítorí pé bàbá mọ̀ wá láti orí dé sàlẹ̀. Gbogbo inú wa, kò sí èyí tí bàbá ò rí bá a ti rí níwájú bàbá rẹ̀. Nítorí ẹ̀, má jẹ́ kó nira fún ẹ láti béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ, nítorí pé òun nìkan lọ́ba tó lè finú hàn, tó ò ní rí ìjákulẹ̀. Ò ṣé púpọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o, mo gbé yín débẹ̀ nìyẹn. Welcome on board nípa ti ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV.
Ẹ̀wọ̀n yé mi bá mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi ṣímọ̀ kí dédé lé pátápátá láì yẹ ẹnì kankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Àwa ni Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV àti gbogbo ilé pátápátá, gbogbo yín ni mo kí o. Àwa ò lólódì. Ẹ ṣé púpọ̀. Nígbà tá a bá tún máa wá, ayọ̀ àtàlàáfíà la máa fi pàdé. Àwa la ó máa wá o, ẹ̀yin la ó máa bá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba kò ní kàtún rí. Ayọ̀ àtàlàáfíà òun la máa fi pàdé ní àṣẹ Èdùmàrè. A máa ju wa ṣe. Ẹ ṣé púpọ̀. Ire o. Mo fi gbogbo yín sábẹ́ ìṣọ́ àti ààbò ọba Elédùmarè. Ó dìgbà o, àtúnípàdé ayọ̀. Ẹ so ire o. Àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ó dìgbà.